Ọba ní iṣẹ́, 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 iṣẹ́. A kò fẹ́ sáré sọ eléyìí kí àwọn èèyàn fi wọlé ni. Iṣẹ́ máa ń pààyàn. Then lórí media, àwọn kan ti mú àṣìṣe, kódà àwọn kan ò lọ síbi iṣẹ́ mọ́, torí wọ́n wò pé nígbà tí media ti ń sanwó, báwo ni àwọn tún ṣe máa lọ́bi iṣẹ́? Anita Alabi, ẹ̀ka sọ, báwo ni àwọn tún ṣe máa lọ́bi iṣẹ́? Ṣe rí, tí àwọn bá ń ṣiṣẹ́, ìwọ̀n tún wò sí ní gbogbo nǹkan láyé o. Tí o bá ń ṣiṣẹ́ tó o bá fún brain yẹn, ṣe rí brain yẹn, engine kan ni, òun ló ń control gbogbo ara. Tó bá ti knock báyìí, ó ti knock nìyẹn. A ní iṣẹ́, iṣẹ́, iṣẹ́. Kò sí Ọlọ́run ẹni tọ́lọ́run dá tí a wò pé, ah, eléyìí ní ẹ̀mí iṣẹ́ púpọ̀, ẹ̀mí tó wà lára ẹ̀ times three ni. Tí wọ́n bá níyàn strong, màá ní mo strong, ṣùgbọ́n mo ṣiṣẹ́ kan ní ọdún náà lọ́hùn for like 2 days sí 3 days, mo ò bá ti kú báyìí o, torí brain yẹn ò rest. Dóò mo lọ, mo bọ̀, mo wá wà nínú ilé, mo ti sùn pé jẹ́ n sáré sùn díẹ̀ kí n tún lọ mú mi ní aago 8. Oorun tí mo fẹ́ sùn ò ju bíi 3 hours, 2-3 hours lọ. Bí mo ṣe jí, mo mọ̀, mo kàn notice pé nǹkan tí mo lajú ni. Mo dẹ̀ notice pé mo la orí mọ́ nǹkan níbo inú toilet. Bí ṣe dé toilet gan, mo mọ̀. So ká tó wá ní àwa tí à ń sọ̀rọ̀ lójoojúmọ́, a wò pé ọ̀rọ̀ yìí ẹ iṣẹ́ kan ni. Ṣé mọ̀ pé irú Lizzy náà ń sìn, ọ̀rọ̀ ń sìn ni ó ló kà fún iṣẹ́, kó wá sórí media, kó wá gba monetization, iṣẹ́ tiẹ̀ náà nìyẹn. Mo dẹ̀ sọ fún ní ẹnu bí ọjọ́ mélòó kan pé arábìnrin, ẹnu ẹ ti ń wọ̀, ẹnu yìí ti ń wọ̀, kó má jẹ́ pé mo bá má sọ pé bí orí social media ló ti máa wọ̀, torí gẹ́gẹ́ mi mo post arákùnrin tí ó kú yẹn, Àkànbí Esther, ẹ̀ka sọ́mà, arábìnrin, arákùnrin tí ó kú yẹn, ká wò pé èèyàn ní condition, ó ní irú àìsàn bẹ́ẹ̀ yẹn, ojoojúmọ́ ló wá ń pariwo, ló ń disturb, ó wá ń ó pè rẹ̀ ní disturbing TikTok, ṣùgbọ́n ó ń disturb brain ara ẹ̀ náà, because already brain yẹn ti ní touch. Tí wọ́n bá níyàn ní brain touch, ó mì pé lára brain yẹn kò ṣiṣẹ́ dáadáa bó ṣe yẹ kó ṣe mọ́, torí nǹkan tí wọ́n ní ó ń ṣe. Hold on now. Nǹkan tí wọ́n ní ó ń ṣe, ó ní ṣe pẹ̀lú ọpọlọ. Tí àwọn bá ti ní problem nínú ọpọlọ kékeré báyìí, kò ń ṣọpọlọ nìkan, any part of the body, ọpọlọ ti ní problem nìyẹn. Òun la fi wá ń sọ fún Lizzy, a ní ó ti ní brain touch, ṣùgbọ́n ẹni tó ní brain touch tó tún wá sórí social media ń gbogbo ìgbà, tó wá ń pariwo, tó wá ń pariwo, kò sẹ́ni tó nírú agbára yẹn o. Ara ló ń fàbọ̀ sí. Anyway, mo kàn sáré sọ yẹn ni. Arákùnrin, ọ̀rọ̀ ọ̀kan lọmọ ní àgbẹ̀wà, torí ó purọ́ kan mọ́ èmi náà nínú ọ̀rọ̀ yìí. Òun ni irọ́ tí mo fẹ́ clear, nítorí àwọn kan wà wá ní ẹ̀rí pé ó ti ń bú mi, wọ́n fẹ́ fi orúkọ yẹn tún máa gba owó lọ́wọ́ bóyá bàbá olówó ni. Ó sọ ọ̀rọ̀ kan, ó ní ẹ jẹ́ a gbọ́ bó ṣe sọ lẹ́nu àì fún rẹ̀, ẹ jẹ́ a gbọ́.
Ọlọ́run ò ní kí n fall, Ọlọ́run ní kí n fall. Nígbà tó wá di pé POP bẹ̀rẹ̀ sí ní play voice, bàbá yìí ní ọ̀kan lọ́mọ máa sọ̀rọ̀ o, mo ní mi ní sọ̀rọ̀.
Ó ní nígbà tí ọ̀rọ̀ tí ó ń sọ, ọ̀rọ̀ voice tó ń sọ, òun ni nípa ìyàwó àná, arábìnrin tí ó fẹ́ gbàgbé lọ́wọ́ ẹ̀, tí kò ṣe dáadáa sí i, tó ń fìyà jẹ. Ó ń fìyà jẹ arábìnrin yẹn. And ọ̀rọ̀ tó wà nílẹ̀ yẹn, ọ̀rọ̀ yẹn ò ní nǹkan kan ṣe pẹ̀lú Islamic fracas. Àwọn kan rí pé arábìnrin, ìyà ló fi ń jẹ́ yìí. Ah, kò ń ṣerú ìwọ ló yẹ kó o fìyà jẹ arábìnrin, kò ń ṣerú ìwọ. A bá step up.
Bá a ṣe step up, mo tẹ̀ mọ̀ bí àwọn èèyàn wà online, mo kàn ń sọ̀rọ̀ lọ. Bí a ṣe step up lórí ọ̀rọ̀ yìí, èyí tó yẹ kó fèsì warrant ẹ̀, ó bá tún lọ bá bàbá olówó. Ah, bàbá olówó, PMP ń bú mi. Ìyẹn ò ń ṣe é bú. Ohun ẹ̀yin méjèèjì ni mò ń play jáde. Wàá wá wò pé báwo ni ọ̀rọ̀ yẹn, báwo ló ṣe kan bàbá olówó pé ìwọ àtìyàwó ẹ ẹ̀ ń búra yín àbí ẹ̀ ń fi ohùn ránṣẹ́ síra yín. Wọ́n ń fi ohùn ránṣẹ́ síra wọn. Àwọn dẹ̀ wò pé ah, arákùnrin yìí fẹ́ yan arábìnrin yìí jẹ ni, ó fẹ́ yàn jẹ ni. Mo bá bọ́ sọ́lẹ̀, mo ní ah, mo ní gbà, ó lè yan arábìnrin yìí jẹ. Ẹ kàkà kó yan arábìnrin yìí jẹ, mo ní gbà. Mo bá bọ́ṣọ. Òun ni ọ̀rọ̀ tó ń sọ yìí o, ẹ má gbọ́ o. Ṣùgbọ́n ó purọ́ mọ́ mi ń bì kan bẹ̀, ẹ já gbọ́.
Ọlọ́run ò ní kí n fall, Ọlọ́run ní kí n fall. Nígbà tó wá di pé POP bẹ̀rẹ̀ sí ní play voice, bàbá yìí ní ọ̀kan lọ́wọ́ máa sọ̀rọ̀ o. Mo ní mi ní sọ̀rọ̀.
Orí ẹ̀ ò pé wàá sọ irú voice wo mò ń play. Ó ní bàbá ní kóun má sọ̀rọ̀. Ẹ má gbọ́ lọ.
On the 6 ló bẹ̀rẹ̀. On the 7, POP tún bẹ̀rẹ̀ sí ní play, ó bẹ̀rẹ̀ sí ní blog mi.
Ó ní on the 6 ni mo bẹ̀rẹ̀. Irọ́ ló pa. Ah, ibẹ̀ yẹn, on the 6 kọ́ ni mo bẹ̀rẹ̀. Ìwọ kọ́ ló máa sọ date tí mo bẹ̀rẹ̀. On the 8 ni mo bẹ̀rẹ̀. Torí o ti lọ file divorce kí n tó bẹ̀rẹ̀ máa sọ̀rọ̀. Kò ń ṣe on the 6. On the 4, on the 8 ni mo bẹ̀rẹ̀. And on the 8 yẹn pàápàá kẹ̀dẹ̀rẹ̀, mo kàn post voice kan ni, voice kan, mo ò tẹ̀ tí sọ̀rọ̀. Mo post voice yẹn ní àárọ̀. Mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ bóyá lálẹ́ lọ́n the 8. Báwo ni on the 8 ṣe wá di on the 6? Basically, nígbà tí mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, ó lọ gbé bá bàbá àwa. Bàbá àwa ni wọ́n ń pe bàbá olówó. Ó lọ gbé bá bàbá àwa. Ṣé ọ̀rọ̀ tèmi ń sọ yẹn, ó tún fẹ́ fi cash out lọ́dọ̀ bàbá olówó? Ẹ ní bó ti ń bú mi, ẹ máa gbọ́ o.
Voice bàbá yìí ní ọ̀kan lọ́wọ́ máa sọ̀rọ̀ o. Mo ní mi ní sọ̀rọ̀. On the 6 ló bẹ̀rẹ̀. On the 7, POP tún bẹ̀rẹ̀ sí ní play, ó bẹ̀rẹ̀ sí ní blog mi. Bàbá yìí ní ọ̀kan lọ́wọ́ máa sọ̀rọ̀.
7 tó pariwo yẹn, rárá o, má parọ́ mọ́ mi, ò ń ṣínú ní Ṣakiru. Lọ gbé evidence pé on the 6, on the 7 kó gbé jáde. On the 8 ni mo bẹ̀rẹ̀. On the 8 mo post láàárọ̀, mo lè sọ̀rọ̀ lálẹ́. Má purọ́ mọ́ mi, mo ò tí kú. Ọlọ́run ò dẹ̀ nípa mí ń sìn. À ń gbọ́.
Mo ní mo gbọ́, mi ní sọ̀rọ̀. Mo ní mi ní sọ̀rọ̀. On the 8 ó tún ṣe. Nígbà tó wá di on the 9, wọ́n wá gbé àwọn fídíò ex mi yẹn jáde. Àwọn irọ́ pé wọ́n fọ́gi mọ́ lórí o, ó ní stroke.
Nígbà tí ó ní òun ò ní sọ̀rọ̀, màá tún gbé sẹ́yìn díẹ̀. Ó ti Gìríngorì jáde. Gìríngorì náà sáré wá ṣe bí kí n kọ. Ẹ má gbàgbé Gìríngorì, òun àti Gìríngorì. Gìríngorì babaláwo ni Gìríngorì. Kátẹ̀ wá sọ pé bàbá olówó fẹ́ ràn ní Mẹ́kà. Ẹ bàbá olówó fẹ́ fún ní umura pé ókè, ó bá tún mú babaláwo lọ pé kí wọ́n fún ní umura pẹ̀lú òun. Ìyẹn Gìríngorì. Babaláwo ni. Gbogbo ẹnu mo dẹ̀ lè fi sọ pé Gìríngorì babaláwo ni. Tó bá rántí ń gbà tí wọ́n ń kàǹpé fún Tinubu, ìyẹn gbé àfọ̀ṣẹ wá sí online ni tó fi ń ṣépè. Ẹ ewé èyí tá a bá ní kéwé má jẹ́ léwé má jẹ́, èyí tá a bá ní kóṣù má mú lóṣù má mú, èyí tá a bá kóṣẹkóṣẹ ẹni tìkàlà kọ̀ṣẹ ìgbín tẹnumọ́gi ogun, gbogbo àwọn ọ̀fọ̀ tó wá ń pa ń gbà yẹn nìyẹn. Ìyẹn fi hàn pé babaláwo ni. Ó bá mú babaláwo náà lọ sí ọ̀dọ̀ bàbá olówó pé ọ̀rẹ́ mi lélẹ́yìí, Tó kò sọ fún bàbá olówó pé babaláwo ni o. Babaláwo ṣá, bàbá olówó rán àti babaláwo àti òun jàǹdùkú, bàbá olówó rán wọn lọ sí umra. Máa gbọ́ o.
Pop tún bẹ̀rẹ̀ sí ní play, ó bẹ̀rẹ̀ sí ní blog mi. Bàbá yìí ní ọ̀kan lọ́mọ máa sọ̀rọ̀. Mo ní mo gbọ́, mi ní sọ̀rọ̀, mo ní mi ní sọ̀rọ̀. On the 8, ó tún ṣe.
Irọ́ nìyẹn o.
Nígbà tó wá di on the 9, wọ́n wá gbé àwọn fídíò ex mi yẹn jáde. Àwọn irọ́ pé wọ́n fọ́gi mọ́ lórí o, ó ní stroke o, ó wà lọ́sípítà o. Ah.
Lẹ́nu lọ, wọn ni wọ́n fọ́ o fọ́gi mọ́ lórí. Ó na arábìnrin, ó dẹ̀ tí wọ́n fọ́, wọ́n ní ó fọ́gi mọ́ lórí o. Fídíò yẹn ṣì wà ń bì. Ok, ah, ṣó wà ń bì? Ah. Nígbà tí ó na arábìnrin, ó fẹ́ gbàwé lọ́wọ́ ẹ̀. Wọ́n ṣe é ṣe kí wọ́n ti fún ẹ lóògùn pé à ojú lásán ò ṣe gbàwé. Ó na arábìnrin, ó fọ́ lórí. Meanwhile, kó tó kí fídíò yẹn tó jáde, kí fídíò yẹn tó jáde, ìwọ fúnra ẹ ti jáde. Onírárá o, nǹkan kan ò ṣẹlẹ̀ láàárín ìwọ àti ìyàwó ẹ o. Kódà ó pè wá nírọ́, àwọn ò bínú. Ọmọdé tẹ̀mí ò fi bínú ni pé nítorí pé mi mọ̀ nǹkan tí mò ń sọ, mo mọ̀ nǹkan tí mò ń ṣe. Ṣé o mọ̀ pé wing tẹ̀mí ń gbàgbọ́ nítorí wing yẹn ni pé mo believe nǹkan tí mò ń sọ. Ó sọ lákọ̀ọ́kọ́, ó kọ́kọ́ rán àwọn èèyàn jáde, wọ́n fẹ́ dalé onílérú, àyíká ni wọ́n. Àwọn dẹ̀ ní rárá o, àdálé onílérú o. Arákùnrin yìí ló fẹ́ kí ọmọbìnrin yìí die in silence. Ó fẹ́ destroy ẹ̀ so that àwọn èèyàn ò ní mọ̀ pé òun ló destroy ẹ̀. Mò ń bọ̀. Ẹ má bínú, mò ń bọ̀. Bí mo ṣe ń sọ, ó fẹ́ destroy ọmọbìnrin yìí ni. Kódà ọmọbìnrin yẹn ẹ̀ kàn gbọ́ pé ah, lágbájá máa kú ní Amẹ́ríkà. Ọ̀rọ̀ tẹ́ ẹ kàn máa bèrè ní pé kí ló pa. Gbogbo yín lẹ máa bèrè pé kí ló pa. Ẹ ní mọ̀ nǹkan tó pa, wọ́n ní kò kú náà ni. Àwọn wá wò ó pé ah, ọ̀daràn ní jàǹdùkú ni bàbá yìí, ó máa destroy obìnrin yìí. Ìdí tá a fi wọlé nìyẹn o, pé ah, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó bá jáde, ó ní rárá o, kọ́kọ́ ò ṣẹlẹ̀ láàárín wọn, à nǹkan tí wọ́n ń rò ní nǹkan kan ò ṣẹlẹ̀ o. Ó tún wá purọ́ fún àwọn èèyàn pé nǹkan kan ò ṣẹlẹ̀. Èmi dẹ̀ dúró pé àní ó ń ṣẹlẹ̀, mo mọ̀ nǹkan tí mò ń sọ. Kó tó di pé agbébi tó ti èyí tó ti fọ́ obìnrin yẹn lórí. Ọmọbìnrin yìí jáde, ó ní ìrònú yẹn ló jẹ́ kóun ní stroke. Ó ní àwọn ìrònú bó ṣe máa treat òun ló jẹ́ kóun ní stroke. Ṣùgbọ́n ẹ wo rántí ọmọ jàǹdùkú yìí ń pa ń sìn, ọmọ ọ̀kan lọ́mọ yìí. À ń gọ̀.
Everybody wá gba ọ̀rọ̀ yẹn gẹ́gẹ́ bí ká sọ pé òótọ́ ọ̀rọ̀ lọ̀rọ̀ yẹn.
Òótọ́ ni.
Mo wá send
No, òótọ́ ni, nítorí pé ẹ̀rí wà, akó ẹ̀rí jáde ni. Mo tún sì máa padà wá o, mo tún sì máa wá revisit, mo sì ń padà bọ̀ lálẹ́, kọ́lọ̀ ń ṣọ́ mi ju alẹ́ lọ. Màá gbọ́ o.
Voice sí bàbá yẹn.
Ó tún wá send.
Bàbá.
Ẹ máa gbọ́ o.
Ẹ má bínú o, eléyìí tí wọ́n sọ yèmí á sọ̀rọ̀ o.
Ẹ wá wò ó pé ṣé mo bá àfáà Saheed ni wọ́n fi ń gbowó, kí ló dé tó tún wá fẹ́ gbowó lọ́wọ́ bàbá pẹ̀lú ọ̀rọ̀ òun àtìyàwó ẹ̀? At least láàárín òun àti bàbá wò pé bí bàbá káànú òun, opportunity ní láti sọ pé òkè, nǹkan tó ṣe fún ẹ yóò dá, ó yá, send owó, send account ẹ, ẹ màá bẹ́ẹ̀ fi ẹyẹ kan sí, má wo bẹ̀. Mo ò fẹ́ yẹ kó owó bẹ̀, ẹ ṣáà gba iye yìí, ó yẹ gba túgba 20 million. Wọ́n sọ bàbá oníbàbá di MMM, wọ́n kàn ń gba owó ni. Ah, ibi tá a bá ní, ah, Saheed Shittu, ah, tẹ́ bá fẹ́ ka fílẹ̀ méye báyìí wà, kírú eléyìí béèrè 100 million lọ́wọ́ bàbá yẹn lórí ọ̀rọ̀ Facebook, just lórí ọ̀rọ̀ Facebook. Ẹ pé òun fẹ́ máa ta mọ́tò, kí bàbá yẹn fóun ní 100 million. Àwọn bàbá yìí kéde, ó ti kọ́kọ́ fún ní umura pé ó yá, òun yìí tóun àti babaláwo yẹn lọ, Wọ́n lọ umra. Ó tún fún ní, mo tún gbọ́ pé ó tún fún 10 million. Ẹ jẹ́ kó sọ eléyìí tán ká gbọ́ nǹkan ẹ̀ lára àwọn tí wọ́n fi joyè. Mo ò mọ post àfa yẹn o, bọ̀ lára àwọn tí wọ́n fi joyè, àwọn náà tú àṣírí ẹ̀. Ẹ máa gbọ́ lọ.
Ṣé bá ṣe ń bú mi yìí, bá ṣe ń bully mi yìí, tó ń bà mí lórúkọ jẹ́, ẹ̀dẹ̀ ni kí n máa sọ̀rọ̀.
Àwọn ọ̀bẹ lórúkọ jẹ́, ọ̀rọ̀ lásọ̀. Ó ní wọ́n ń bẹ̀ lórúkọ jẹ́. Nínú àwọn nǹkan tá a gbé jáde, ohun ẹ̀ wà ń bẹ̀ o. Wọn kò ń ṣe pé wọ́n lọ clone ohun ẹ̀. Wọ́n clone ohun ẹ̀ o. Ìyẹn máa gbé wá lálẹ́, máa gbé wá fully lálẹ́. A clone ohun ẹ̀ o. À ń sọ pé eléyìí sọ báyìí, ẹgbọ́n nǹkan tó sọ. A dẹ̀ ń sọ pé ìdí tó fi ń ṣe àwọn kinní yìí ni pé ó ṣáà fẹ́ gbàwé lọ́wọ́ obìnrin yìí dandan. Arábìnrin yìí dẹ̀ ti conclude lọ́kùn ara ẹ̀ pé ayọ́ o, eléyìí ò ń ṣẹni tí wọ́n ń fún wè. Ó dẹ̀ ṣó gbogbo bí o ṣe ń lo àwọn ọmọ ẹ láti manipulate arábìnrin yìí, láti sọ pé arábìnrin yìí, ah, àwọn ọmọ mi nífẹ̀ẹ́, má fi wálẹ̀. Ó lo àwọn ọmọ ẹ̀, ó rí i pé kò work. Meanwhile, ẹni tó ń lo àwọn ọmọ yẹn, ó ti lọ sí court on the 7 láti lọ file divorce. On the 7th of February, ó ti lọ láti lọ file divorce. Ó rí i pé ó wá ń lo àwọn ọmọ ẹ̀, ó tún ní kó máa bẹ̀ ẹ́. Nígbà tó di on the 9, the same guy yìí, ó tún lọ sí kóòtù láti lọ file protection order pé arábìnrin yìí, ó ń maltreat àwọn ọmọ ẹ̀. Ṣùgbọ́n ẹ máa gbọ́ ọ̀rọ̀ tí ó ń palọ̀.
Ẹ̀dẹ̀ ni kí n máa sọ̀rọ̀. Mo dẹ̀ sọ pé àwọn tó wà lábẹ́, àwọn Saheed Shittu wà lábẹ́ ọ̀rọ̀ yìí, àwọn ló lo POP.
Ó tún ní à ṣáà rí pé ó fẹ́ lo, ó fẹ́ wo à POP, ó ń ṣiṣẹ́ fún àwọn Saheed Shittu ni. À Saheed Shittu ló wà lọ́ndẹ̀. Ó tún fẹ́ lo avenue yẹn láti gba owó lọ́wọ́ bàbá olówó. Sọtí rí pé ọ̀rọ̀ yẹn ń jọra wọn sìn. Nígbà tí pọ́sà pọ́ńdà làwa ń jẹ́. Saheed Shittu tó ń sọ yìí, save your soul ló ń jẹ́. Nígbà tí wọ́n ọmọ ọjọ́ orí mi kó wá ní èèyàn kan ń lò mí, sọmọ pé kí ó tó di pé irú ẹ̀yin yìí máa sọ̀rọ̀ lórí Facebook, kó tó máa sọ̀rọ̀ pé ó ní page, àwa ni ẹ máa ń gbọ́ pé pọ́sà pọ́ńdà ti jáde, ẹ máa sáré máa bọ̀ ni. Kó wá ní adúrò many years experience as a blogger, kó wá sọ pé mo mọ nǹkan tí mò ń ṣe, ṣó mọ̀ pé insult ni? Kó wá ní èèyàn kan ń lò mí, tí àwọn bá tiẹ̀ wá sọ pé lágbájá ń lo lágbájá, wá tiẹ̀ sọ pé à ẹ̀rí rèé o. Ẹ wá sọ pé ṣé èní lèmi àti ẹ̀ ni mo ti ń kobò pé orí ọmọ yóò pèsè ó ti pẹ́. Saheed ń lọ, ṣé Saheed yẹn tó ń lo POP yẹn, ṣé ó fẹ́ fẹ́ yàwó ẹ ni ló fi wò pé à bá mi bàjá kí n lè nítorí kí n lè fẹ́ yàwó ẹ? Sórí pé ọ̀rọ̀ ẹni tó ní ọpọlọ ni. Ṣùgbọ́n ó lọ sí ọ̀ǹdà yẹn, ó tún fẹ́ fi gbowó lọ́wọ́ bàbá olówó. Má gbẹ́ lọ.
Àwọn Saheed ló wà lábẹ́ ẹ̀ náà. Ẹ̀dẹ̀ kí n máa sọ̀rọ̀, tí wọ́n máa bà mí lórúkọ jẹ́, wọ́n máa bully mi. Ẹ mọ̀ pé bully máa ń fa depression ni.
Ṣé wọ́n máa ń bully bully ni? Ọ̀rọ̀ làwa ń sọ, ọ̀rọ̀ tó ní àlàyé nínú. Kí bully wá ní wọ́n ń bully bully, ọ̀rọ̀ yẹn máa ń dàbí ọ̀rọ̀ Lizzy ńgbà míì náà ni. Ta ni ah wọ́n ń bully mi ni, they are bullying me. Meanwhile, Lizzy fúnra ẹ̀ gan bully ni. Kí bully wá sọ pé wọ́n fẹ́ bully òun, ó rí pé understatement ni. Bully sọ pé wọ́n fẹ́ bully òun. Èmi ò ṣẹ́rí ọ̀rọ̀ yẹn kò bára mu. Ìwọ tó yẹ pé bully ni ẹ́, ọ̀rọ̀ ìyàwó ẹ tó sọ, ìyàwó ẹ àná, òun bully ẹ ni. Gbogbo ọ̀nà ló fi ń bully ẹ̀. Máa dẹ̀ mú kan wá ń sìn lára bó ṣe ń bully ẹ̀ ní. Jẹ́ ń wo fídíò yẹn dà. Ok, ẹ wo eléyìí sìn, ẹ jẹ́ ń wo eléyìí bí òun ni.
Ọwọ́ mi, ṣe ọlọ́pàá kó.
Yes, you go to court. Go to court.
Eléyìí, ó rí mi.
Ẹ máa gbé ẹ lọ.
Gbogbo nǹkan tí mo sọ. Wàá pe ọlọ́pàá mú ìní láì láti gbénu lé. Níbo ló ti mo ti fa ilẹ̀?
Wọ́n gbọ́ ọ̀rọ̀ yìí sìn, báwo lè àwọn kan ń play nǹkan tá a rí ni as a blogger, not that pé wọ́n bully ẹ̀. Yàn kì í bully bully. Tí wọ́n bá mọ̀ èèyàn as ẹ pé eléyìí bully ni, Bully tó ní certificate lélẹ́yìí láti Ìlọrin. Tí n bá sọ pé bully tó ní certificate, ọ̀kan lọ́mọ ni. Gbogbo àwọn bully tí mo mọ̀, wọn ní certificate, but eléyìí ní certificate láti ọ̀dọ̀ Emir Ìlọrin. According to him, pé Emir Ìlọrin, wọ́n tún gbé certificate fóun as bully. Máa gbọ́ lọ.
Mo ṣì ń gbẹ́nu lé. Mo ṣì ń gbẹ́nu lé.
Ṣẹ́rí eléyìí, lára ibi tó ti ń bá arábìnrin yìí wá kó ẹrù ní ilé ẹ̀, ẹrù arábìnrin ni. Kódà arábìnrin yìí ra fíríjì méjì, fíríjì méjì ló rà, freezer méjì. Ṣé mọ̀ pé of course anything tóbìnrin bá need, obìnrin á máa rà á. Ohun obìnrin míì wọn ní láti dúró de ọkùnrin láti rà pé, "Ah, mo need kíní in kitchen, mo need kíní in kitchen, mo need kíní in kitchen." Wọ́n á rà á. Ó bully arábìnrin yìí débi pé fíríjì kan ní òun lè gbé lọ́sẹ̀. Ah, yẹn ní mi mo ní ó ní ẹ mo mọ̀ pé wọ́n ló ní, èmi mo gbé wọlé. Yẹn ní owó mi ni mo fi rà, mú kọ pé kó o wá gbé wọlé ni. Ó bully ẹ̀ débi pé kò, kódà àwọn abọ́ kan wà tó yẹ pé ó bully ẹ̀ débi pé arábìnrin yóò lè kó abọ́ lọ, abọ́ àwọn àwo bí àwọn àwo set. Ó ní, à kí ni mo fẹ́ máa fi jẹun lé? O ti kó gbogbo ẹrù tán. Míwẹ̀ ẹrù arábìnrin ni o. Arábìnrin yóò ní choice than pé kó sọ fún pé lágbájá, ó dá, mo filẹ̀ fún ẹ. Máa gbọ́.
Gbogbo àwọn àwo mi níbo ló ti ń ṣe yẹn? Wà á ní kí n fún ẹ níbo ló ti ṣe yẹn? Gbogbo nǹkan mi ni mo rà.
Bully ẹ sọ̀rọ̀ pé kí ìyàwó òun tó kó ẹrù, ẹrù tó fọwọ́ ẹ̀ rà, ó ní kó lọ gba court order. Mo ò gbọ́rọ̀ ẹ̀rí. Arábìnrin yìí ló ra gbogbo àwọn nǹkan tó fẹ́ kó yìí o. Chair kan wà tó máa ń ṣò lórí, ṣé incline chair ni wọ́n ń pè é? Chair yẹn, arábìnrin yìí wọ́n jọ dáwó rà ni o, but àwòká irọ́ irọ́ ò lè gbé lọ. Imagine, kó wá imagine pé kí ó ní ó dẹ̀ fẹ́ sọ mí di bully ní ṣá. Ó ní èmi ń bully òun lórí kíni? Ṣé èmi mò ń sọ̀rọ̀ ń bì ni? Ó ń bully arábìnrin yóò fẹ́ kó kóhun ní ẹ̀. Wọ́n fẹ́ lọ gbowó lórí wa lọ́dọ̀ bàbá wa, à ń gbọ́.
Ọlọ́run ò ní kí n fall. Ṣé bá ṣe ń bú mi yìí, bá ṣe ń bully mi yìí, tó ń bà mí lórúkọ jẹ́, ẹ̀dẹ̀ ní kí n má sọ̀rọ̀, ẹ̀dẹ̀ ní kí n má sọ̀rọ̀. Wọ́n dẹ̀ sọ pé àwọn tó wà lábẹ́, àwọn Saheed tó wà lábẹ́ ọ̀rọ̀ yìí, àwọn ló lo POP, àwọn Saheed ló wà lábẹ́ ẹ̀ náà. Ẹ̀dẹ̀ kí n má sọ̀rọ̀, tó bá lọ máa bà mí lórúkọ jẹ́, bá lọ máa bully mi. Ẹ̀ mọ̀ pé bully máa ń fa depression ni. Tó yẹ kó bá tó ní mi thinking strong, ẹni kí n má sọ̀rọ̀. Màá play for evidence yẹn o, màá play evidence yẹn o. Bàbá ní kí n má sọ̀rọ̀. Wọ́n ní lórí tí wọ́n gbé jáde, máa sọ̀rọ̀ on the 10, on the 10.
Ó ní nígbà tó jáde, ó parọ́ fún ọmọ Nàìjíríà. Ó ní rárá o, irọ́ ni wọ́n ń pa. Me and my wife, bó ṣe sọ yìí, we still live together in this house. Ó pè mí nírọ́. Kò mọ̀ pé veteran ni mí when it comes to blogging, ká deal pẹ̀lú issues. Veteran ni mí, veteran tún kéré, emperor. Mo lè ń sọ fún ọmọ Nàìjíríà pé èmi ò ń parọ́ o. Bí ọ̀rọ̀ yìí ṣe rí mo ń sọ o. Àwọn tí wọ́n dẹ̀ mọ̀ mí, wọ́n believe mi. Wọ́n mọ̀ pé nǹkan tí mò ń sọ yìí, pé mo mọ̀ nǹkan tí mò ń sọ. Nígbà tó rí pé bàbá yóò tọ́ ló ń sọ o, ó bá jẹ́ ń jáde kí n lọ yí mọ́ wọn aráyé lójú. Ó jáde, ó ní irọ́ ni mò ń pa. Ó wá wò ó pé jẹ́ ń wá lọ kí n lọ kọ́ bàrá yóò ní rárá o, èmi àti ìyàwó mi nǹkan kan ò ṣẹlẹ̀ o. Gbà tó kọ́ jáde, ó ní ìyàwó mi a sì ń gbénu ilé yẹn, má dá wọn lóhùn o, irọ́ ni wọ́n ń pa. Èmi á purọ́ kẹ̀ lórí mídíà yìí. Àwọn kan wò pé àwọn kan náà ń jẹ́. Ṣé mo pé mi tí mo dẹ̀ mọ̀ nǹkan tí mò ń sọ, mo ò ní jáwọ́ ọ̀ǹtí tí n bá dé root nǹkan tí mò ń sọ yìí pé mo mọ̀ nǹkan tí mò ń sọ. Lára root ẹ̀ ní kó wá imagine ẹni tó ń parọ́ fún yín ní lánàá Route ẹ̀ wá débi, ìwọ náà ṣá.
Kó owó mi, ìjọba máa kó.
Yes, you go to court. Go to court.
Ah, ah. Eléyìí, omi mi.
Ẹ máa gbé e lọ.
Ah, ah. Gbogbo ọkọ tí mo rẹ̀.
Anyway, route ẹ̀ nìyẹn níbi tẹ́yìn náà ti ń gbọ́. Arábìnrin yẹn wá ń kó ẹrù ẹ̀ ládùúró ọ̀rọ̀ tí ó pa fún gbogbo àwọn ọ̀dẹ̀ tí wọ́n ń tẹ̀lé. Àwọn kan ń ṣọ̀dẹ̀ nínú àwọn èèyàn, ṣùgbọ́n wọ́n wò ó pé, ah, blogger ẹ̀ ṣe mọ̀ pé àwọn blogger wọ́n kí wọ́n má máa believe nǹkan tí blogger ń sọ wá. Àwa kọjá blogger tí ò ní believe. Àwa mú láti ibi tó ti bẹ̀rẹ̀, ibi tí ó pin sí la mú dé. So ibi tá à ń lọ ni pé wọ́n ṣàwá ń gba owó lọ́wọ́ bàbá olówó. Èmi náà ti sọ nǹkan tá a máa ṣe ń sìn ní pé ẹ̀yin group, ẹ̀yin G, ẹ̀yin tèmi, a máa create group kan. Báwa náà ṣe máa bú àfa Saheed, àwa náà gbọ́dọ̀ gba owó lọ́wọ́ bàbá olówó, torí bàbá olówó ò lè máa sanwó fún àwọn jàǹdùkú. Lọ́yẹ́ pé àwọn tó ń ṣe jàǹdùkú á máa wò ó pé òkè ẹ máa fún àwọn jàǹdùkú lówó. Kò yẹ kó rí bẹ́ẹ̀, injustice ni. Anyway, so kí ló fa àwọn ọ̀rọ̀ yìí débi tá a dé ní pé arákùnrin adúró bí bàbá olówó ṣe wá fún lówó tó, ó bá jáde, torí bàbá olówó ò tí ì fún 100 million. Ìgbà yẹn ló jáde, ó ní ẹni tó dì wá mú, ó ń sọ fáwọn èèyàn pé ẹni tó dì òun àti Saheed mú, ó ti tú wálẹ̀. Kò ń ṣe pé bàbá yẹn ní lọ́ọ́ máa jà o. Ìdí tí bàbá olówó fi pé, ah, bóyá tó o bá busy, tó o bá rí nǹkan ṣe ẹ, ok, èló ló need láti ṣe nǹkan, bóyá á fi gbogbo àwọn ìjà yìí sílẹ̀, according to bí mo ṣe understand ọ̀rọ̀ yẹn. Ó bá padà, ah, Saheed, ó bá padà, ó ṣàwọlé láti máa bú àbá Saheed, torí ó mọ̀ pé tóun bá ti ń bu lówó máa jáde, àìbú òun owó ò lè jáde. Then 100 million yẹn á tètè jáde pé ó dá, ó dá, ó dá, ó yá, mo ti send 100 million yẹn. Imagine. Ah, tẹ́ bá wo ojú fọ́nrán yìí ń sè, arákùnrin tó fẹ́ sọ̀rọ̀ yìí, ara àwọn tí wọ́n fi jẹ tó fún certificate bully ni. Àfa Sàkámà, ẹ má bínú, because certificate ẹ gbélé lọ́wọ́, certificate bully ni. Ó dẹ̀ ń fi yanràn pé ọba Ìlọrin ló fóun certificate bully. Ẹ jẹ́ wá gbọ́ nǹkan tí ó dàbí secretary àwọn ògo Ìlọrin. Ẹ jẹ́ wá gbọ́ nǹkan tí wọ́n sọ lórí ọ̀rọ̀ bàbá olówó.
Ó lọ umra, ó gba $2,600.
Ó ní ó gba umura lọ́wọ́ bàbá olówó ni o. Lẹ́yìn yẹn ó ní equivalent umura ń gbà yẹn, òun ní $2,600, $2,600. Má gbọ́ o. Ok, eléyìí kọ́ ni Sàkámà. Wọ́n ní àfa Zaki, àfa Ṣakí, ẹ má bínú, àfa Ṣakí. Wọ́n ní àfa Ṣakí ni. Àfa Ṣakí wọ́n ní ó mú gba umura, equivalent ẹ̀ ní 2,600. Meanwhile, nígbà tí gbogbo wọn ń gba umura, tí wọ́n ń gba oríṣiríṣi, èmi náà fẹ́ kọ́lé. Ìmí kan sún ọmú bàbá olówó, tí mo bá ṣe mistake, bàbá olówó ìmí kan sọ fún yín pé òun fẹ́ kọ́lé sí sọ́mọ̀, òun fẹ́ kọ́ upstairs sí sọ́mọ̀. Bàbá olówó náà tún wò pé òkè, èèlò ní 20 million, ó yá gba tiẹ̀. Àní ẹ má bú Saheed Shittu mọ́sẹ́ ẹ. Wọ́n ní àbá Ṣakí òun ṣe secretary. Ok, a ní ẹ má bú Saheed Shittu mọ́, mo ò fẹ́ kẹ́ ẹ bú Saheed Shittu mọ́. Ah, bàbá olówó, èmi náà wá o, mo fẹ́ kọ́lé sábẹ́ ẹlẹ̀, ṣó ò ní bú Saheed Shittu mọ́? Ẹni bẹ́ẹ̀ àmọ́ ò ní bú mọ́, tẹ́ ẹ bá ti ṣe fún mi, mo ní bú. Gbogbo wọn ṣáà gbà, wọ́n ṣà ń gba ransom. Òun ni àáfàá Ṣakí ń sọ yìí. Àgbà. Kí n tó gbàgbé, ṣé nígbà tí àwọn kan wá ló ń gbà á, àwọn kan wà, ariwo làwọn yẹn ń pa, ariwo Saheed ọmọ òsì Ṣèkíyù Ṣítù, ànígbà ànígbà Ṣèkíyù, ó máa sọ fún ní. Àwọn kan wà, wọ́n ń pariwo, wọ́n ò mọ̀ pé àwọn tí wọ́n fi ṣe tọ́wà wájú. Àwọn tí wọ́n fi ṣe aṣíwájú wọn lórí pé àwọn tí wọ́n fi ṣe warrior, ẹ̀yin ní ká ẹ ṣíwájú anything anything, àwọn dẹ̀ ń gba kọ́bẹ́, wọ́n ń gba kọ́bẹ́ lọ́wọ́ bàbá olówó. Wọn sọ fún àwọn gànọ́ọ̀mù tí wọ́n wà lẹ́yìn. Ok, Wọ́n sọ fún àwọn gànọ́mù tí wọ́n wà lẹ́yìn pé ẹ̀yin ẹ̀yẹ ṣáà máa pariwo. Anyway, wọ́n ní owó umura ọ̀tọ̀, wọ́n ní $2,600 pé owó BTA ni owó tí a ná ń bẹ̀ tí a fi ṣe fàájì ní umura, òun àti kìrìngòrì babaláwo. Ẹ máa gbọ́ lọ.
To four point something million lẹ́yìn ìgbà tí ìfọkànbalẹ̀ 100 million mi sì ń bẹ wájú fún ọ. Wọ́n á fẹ́ lu bàbá yìí jìbìtì, òun wá ń ro gbogbo ẹ̀pọ̀, wá fẹ́ forí bàbá yìí sọ àwọn èèyàn.
Lẹ́yìn ìgbà tí bàbá olówó ṣe gbogbo àwọn kinní yìí fún un pé má worry, máa fún ẹ ní 100 million, 100 million wà níbì kan tí máa fún ẹ. Àníwọ̀ ṣáà máa bú Saheed Shittu mọ́. Kò bá comply, ṣùgbọ́n tó bá tún comply, lẹ́yìn tó bá ti gbowó yẹn tán, ó tún sì máa bú Saheed Shittu, nítorí pé wọ́n ti wò ó pé bàbá olówó yìí MMM ni, money making machine ni. Òun kàn ń retí pé kóun gbà á, tóun bá gbà á, á tún wá wọn á tún gbé nǹkan kan lẹ̀ fún bàbá olówó. Tí bàbá olówó ò bá tún sanwó, wọn á wò pé Saheed Shittu yìí la máa bú lọ o. Ó jáde ńgbà yẹn, ó ní ẹni tí ó dì wá mú ó kú ti fi wálẹ̀, nítorí pé bàbá olówó ò tí ì fún ní 100 million. Ó wá ń lo fake profile kan, ó bá gbé picture bàbá olówó bẹ́ẹ̀, ó ń block bàbá olówó kó tó di pé òun kan fúnra ẹ̀ wá jáde láti wá bú bàbá olówó. Ẹ máa gbọ́ lọ.
Káwọn èèyàn lè jáde jáde máa ṣépè fún bàbá bàbá àrà kan gúdù tó bá jẹ́ pé.
Mo rántí pé ńgbà yẹn náà ló ní ó lo language kan kó tó di pé ó jáde fúlì láti wá bọ̀. Ó ní bàbá olówó igbó tó ń sponsor Saheed Shittu, bàbá olówó igbó tó ń sponsor Saheed Shittu. Meanwhile, òun ò sọ fáwọn èèyàn pé èmi náà ti gbowó lọ́wọ́ bàbá yìí o, bàbá yìí tún fẹ́ fún mi 100 million. Ó fún lágbáyá ní Mẹ́kà, ó fún tàmẹ̀dùn Mẹ́kà, ó fún làkàṣègbè. Wọ́n ò sọ fáwọn èèyàn o. Kódà bí mo tún ṣe gbọ́, building lára àwọn building àbí agbègbè lára àwọn building tó wà ní Markaz, bàbá olówó ló tún kọ́. Ẹni tó ìwọ tó bá sọ pé irọ́ mò ń pa, jáde wá challenge mi pé irọ́ mò ń pa. Bàbá olówó ló tún kọ́ lára àwọn building tó wà ní Markaz lórí pé aná ẹ fi Saheed Shittu sílẹ̀, gbogbo nǹkan tí ó bá wù kó ṣe, ok, ẹ má bínú, ẹ já settle ẹ̀ báyìí, ok, máa ń ṣe nǹkan báyìí fún yín, torí kéèyàn tó lè mú option pé owó làwọn ará bíi ní débi ń pa wọn ni, pé tí wọ́n bá rówó wọn á dákẹ́. Ẹ mọ̀ pé approach yẹn nìyẹn, àwọn approach tí olóṣèlú máa ń lò fún àwa ọmọ Nàìjíríà náà ni pé ṣàwọn eléyìí ní ìlú lẹ́ o, Tinubu ọ̀dà o. Tí time election bá ti já, tó bá ti ń dé, tá bá ti fún wọn 500 náà, kí làwọn náà máa ṣe? Wọ́n á dákẹ́, wọ́n á change pé ah, Tinubu la, ah, ó dáa first time ẹ̀ yẹn, ah, ó gbìyànjú. Tinubu á tún fẹ́ kó o ṣe second time ju first time lọ, ó máa change ni. Ẹ máa gbọ́ lọ.
Bí mo ti sọ yìí náà ló ṣe rí. Tí ò bá rí bẹ́ẹ̀ nìkan lọ̀rọ̀ tí mo fẹ́ sọ yóò ní ṣẹlẹ̀ ọ̀la. Ó yẹ kí yóò kàn kún tí ń bẹ lára rẹ̀. Àràkàngúdù, tó bá jẹ́ wípé lóòótọ́.
Àràkàngúdù yẹn o, Àràkàngúdù, arákùnrin yìí ń pè ní Àràkàngúdù. Ẹ yà ń gbọ́.
Ló lọ ó múra bàbá yìí, tó bá jẹ́ pé lóòótọ́ ló gba 2,600 $600 lọ́wọ́ bàbá yìí nítorí kíjà ò lè parí.
Ẹ wọ àbá, òótọ́ ni yìí dẹ̀ mi bá gbọ́, ẹ má gbọ́ mi mọ̀, òótọ́ lèmi ń sọ. Bàbá yìí fún ní umura, bàbá àwa fún ní umura, lẹ́yìn umura wọ́n fún ní BTA, lẹ́yìn BTA bàbá àwa ó tún ti gba 10 million kan lọ́wọ́ bàbá àwa. Lẹ́yìn 10 million, ó tún ń retí 100 million. Ọmọ burúkú tó wá ń bú bàbá yìí, ó tún retí 100 million owó ransom. Saheed Shittu yẹn máa filẹ̀, ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́ yẹn filẹ̀, bàbá mo tẹ̀ ní ìdówó, mo fẹ́ máa ta mọ́tò. Imagine. Ẹ máa gbọ́ lọ.
Tó bá jẹ́ pé lóòótọ́ ló bill bàbá yìí 100 million, tó wá ń ṣe é pè fún bàbá yìí, Àràkàngúdù, o ti gba lẹ́tà àdàmú, o ò ní bọ́m̀bẹ̀ o. Tó fi lo ayé rẹ níbi tó lòde, ìnira ló máa fi lò.
Bó ti wù kí àsìkí Ọlọ́run ó pọ̀ tó nílùú tó wà, kò ní kàn ọ́. Lọ́wọ́ àṣẹ tó ṣe ló wá ṣépè fún bàbá bàbá lọ́pọ̀ tó báyìí.
Ó yà gbogbo ọmọ Nàìjíríà náà lẹ́nu. Má yẹ kó yà ẹ́ lẹ́nu. Àbá Àṣàkí, ẹ má yẹ kó rí ẹ̀yin náà lẹ́nu. Receipt wà, receipt wà. Àbá Àṣàkí, nígbà tá a sọ pé arábìnrin Ajakudi pé ó gba owó lọ́wọ́ ẹ̀ 20,000, nǹkan tó sọ fún bàbá olówó náà ló sọ fún Kudi, $20,000, bóun fẹ́ kó yá òun, òun fẹ́ máa fi ta mọ́tò. Mọ́tò náà ló sọ fún Kudi, the same ọ̀rọ̀ tó sọ fún bàbá olówó náà ní mọ́tò náà, òun fẹ́ máa ta mọ́tò kí bàbá olówó fún òun 100 million, ó fẹ́ máa ta mọ́tò ló gba lọ́wọ́ Kudi. Dèní kò tí ì san padà. Kí ni nǹkan tó padà ṣe fún Kudi? Ẹni tá a pè níyàwó ẹ̀ nìyẹn o. Kí ni nǹkan tó padà ṣe fún? Ó jàǹbá ẹ̀ ni. À ń gbọ́.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Irú òfò kílẹ̀ wá ń pa? Alákangudu alákangudu lábẹ́ ò ní nísìnyí. Èmi ò ní bọ́ dọ́dọ̀ àwọn ọmọ rẹ torí mo mọ̀ tó mọ ọmọ. Ṣùgbọ́n mo bẹ Ọlọ́run pé kó dàbò kó yan aláàánú mi. Kódà bó jẹ́jọba abẹ́wọn, bó jẹ́jọba Amẹ́ríkà náà lọ́lọ́run ó bá rán sáwọn ọmọ rẹ tí wọ́n fi bọ́ kù nínú ewu pé wọ́n ló bí wọn. Àtọ́rẹ́ ni.
Ṣé mọ̀ pé mo mọ̀ lápá kan káwọn àṣírí yìí tó jáde? Ṣé mọ̀ pé ńgbà tí mò ń sọ̀rọ̀ nípa aburú arákùnrin àti aburú tó ṣe fún ìyàwó àná, ìyàwó ìjẹta, ẹ jẹ́ n sọ pé ìjẹta, ó ṣe aburú kan fún ìyàwó ìjẹta, ó wá ṣe aburú náà fún ìyàwó àná náà bákan náà. Mo mọ̀ pé nínú yẹn á máa wò gbà PMP yìí àyíká ní wèrè kan náà ìyẹn náà bá wá PMP òun dá orí Facebook rú, òun dá orí Facebook, mo ti dín pẹ̀lú yẹn o, òun dá orí Facebook rú, báwo kúrò lórí Facebook, kúrò lórí Facebook ẹ. Òun ní pé ẹ ń fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀, òótọ́ ọ̀rọ̀ ó máa ń ní àwọn èèyàn lára ni. Mo ń sọ fún yín pé aláburú ni Ṣakiru. Ó dàbí ẹni pé mò ń purọ́ mọ́. Òun náà ní gbogbo ẹ̀yin ṣẹ́rí, ẹ mọ̀ pé gbogbo yín ẹ jọ wà pẹ̀lú ẹ̀ ni. Ó ṣe é ṣe kó jẹ́ pé àbá Ṣakí náà wà lára àwọn tó ń pariwo ẹ̀ẹ́mìà ẹ̀ẹ́mìà. Ó ṣe é ṣe kẹ́yìn náà wà ńbẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin ò ẹ ti mọ̀ ń sìn, ẹ tí wọ́n ń sọ, ẹ gbọ́ gbólóhùn tẹ́ sọ, ẹ ní aláburú la arákùnrin. Ẹ ní àdúrà tẹ́ ẹ gbà ní pé kọ́lọ́hún kó yọ àwọn ọmọ ẹ̀ kúrò lábẹ́ ẹ̀. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe yọ Àjàkúdí kúrò lábẹ́, ẹ tún gbàdúrà pé kí Ọlọ́run tún bá yín yọ àwọn ọmọ ẹ̀ kúrò lábẹ́. À ń gbọ́ yìí.
Ẹ ọmọ tí rẹ bá bí ó dá ọ̀ràn o, ṣàyé wá o, kò wáyé eré o. Ìbànújẹ́ pé wọ́n ló bí kò ní jó rọ́nà lọ. Níbo ni wọ́n gbókọ̀ rẹ dé tí wọ́n fi rọ́nà lọ báyìí? Ilẹ̀kùn léta ni wọ́n sì tí wọ́n dà kọ̀ rẹ tó ń tọ̀ wọ́n ò ní lọ wá àgádágodo àbí àwọn padlock tí máa nípọn láti fi tilẹ̀kùn pa kó má bàa.
Nǹkan tí àáfàá yìí bí lánàá, ó ṣeé ṣe ká àáfàá yìí wà lára wọn, torí èmi ò mo mọ̀ pé àáfàá náà wà lára wọn tí wọ́n á máa sà. Ní èní, ẹ wo qualification tí àáfàá fi ń qualify Ṣakiru, pé ìbànújẹ́ pé Ṣakiru ló bí àwọn ọmọ yẹn kò ní jẹ́ káwọn ọmọ yẹn rí ayé gbé. Nǹkan tí àáfàá yìí ń sọ nìyẹn, pé ibo ló fẹ́ dé lọ́la lọ́ní èmi lọ́mọ Ṣakiru, tí wọ́n wá wò pé ọmọ Ṣakiru á nífẹ̀ẹ́ máa bọ̀. Ó ní ìbànújẹ́ yẹn ò ní jẹ́ káwọn ọmọ yẹn rí ọ̀nà lọ. Nǹkan tí àáfàá yìí ń sọ nìyẹn, ẹ máa gbọ́ lọ.
Sí. Ló fojú ẹni tó ṣe dáadáa fún ẹ tó báyìí rí ní tó pọ̀ tó yìí. Bí n ta wí yóò bá rí bẹ́ẹ̀, dìbọ́ǹkì ẹ̀ sọ pé ò rí bẹ́ẹ̀.
Àbá Ṣakí tó bá dìbọ́ǹkì ẹ̀ máa gbẹ̀rì jáde. Dìbọ́ǹkì kí ni? Pé kò gba umra òun àti babaláwo ọ̀rẹ́ kò ṣe dìbọ́ǹkì. Ṣé kò gbowó lọ́wọ́ bàbá àwa? Kò ṣe dìbọ́ǹkì torí ò gbà ni.
Àfáà Ṣakí kò ṣe é debunk, ó gbà á.
Kò lọ umura, ó gba $2,600, equivalent to four point something million. Lẹ́yìn ìgbà tí ìfọkànbalẹ̀ 100 million mi sì ń bẹ wájú fún ọ, tó wá fẹ́ lu bàbá yìí ní jìbìtì, ó wá ń ro gbogbo ẹ̀kọ́, wá ń fowó, wá fẹ́ forí bàbá yìí sọ àwọn èèyàn, káwọn èèyàn lè jáde kí wọ́n lè máa ṣépè fún bàbá ń bàbá. Arákangújù tó bá jẹ́ pé bá bí mo ti sọ yìí náà ló ṣe rí, tí ò bá rí bẹ́ẹ̀ nìkan lọ tí mo fẹ́ sọ yóò ní sẹ́bí ọ̀la.
Àfà, ẹ̀yin gan ẹ̀ ń lọ sẹ́yìn, bó ṣe rí nìyẹn. So ọ̀rọ̀ tí à ń sọ ní pé ẹ̀yin tẹ́ ẹ gbowó ẹ pọ̀ o, ẹ jẹ́ nǹka ẹ̀yin mẹ́ta. Ṣakiru gbowó, àfà Jamiu Adégúnwà òun náà ó request fowó millions náà ni o, bíi 20 million. Bàbá Akéwùgbà Gold àwọn náà rìn. A ní bàbá yìí ti di money making machine. Kò sọ́nà táwọn náà ò ní fi padà bú àáfàá Ṣàyídì, káwa náà lè gbowó kó kú kárí. Anyway, ìyẹn mo ní kí n sọ ní ọ̀sán yìí. Tó bá dalẹ̀, àá tún padà wá. Ẹ̀yà àfilẹ̀ bó ṣe wà ń sè, àá tún padà wá tó bá dalẹ̀. Kò jẹ́ bó ṣe Àá tún pàdé o.
O summer ti dé. Mo láwọn aṣọ tẹ́ lè fi rock summer tó jẹ́ native, àwọn native tẹ́ lè fi rock summer, tẹ́ lè fi rock summer tó mú yes, gbogbo ẹ̀ ló wà o. Ẹ pè mí o, owó pọ́kúpọ́kú ni mo tà wọ́n. Ẹ wo tó wà lọ́ọ̀kan mi yẹn, ó rock summer o. Mo dẹ̀ ní ní oríṣiríṣi designer, oríṣiríṣi colour. Òun ni mo ní aṣọ tẹ́ ń wò lọ́ọ̀kan yẹn, lóríṣiríṣi ẹ̀ ló wà. Ojú òní tì yín o. Ẹ wá ra aṣọ o. Lágbára Ọlọ́run, àtún máa ríra wa láyọ̀ àtàláfíà. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa, kẹ́ tẹ notification bell yín. Gbogbo ẹ̀yin tí a bá fẹ́ràn àwọn products tá à ń polówó, gbogbo ẹ̀ ló wà available o. Ẹ má wò pé Lady K ò display ni o. Àwọn spiritual items wa wà o, ó wà, ó wà, ó wà, ó wà, ó wà o. Ẹ̀hẹ́n. Bákan náà dẹ̀ ni product iléeṣẹ́ TL Natural Herbal, ìyẹn náà wà available o. Ẹ pè mí kí n bá yín send phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ojú òní tì wá, mi ní wá gbogbo yín tì láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun gan-an ni o. Ire